Audio Jungle. Audio Jungle.
Ìmọ̀ fálàkù wà nùjúmù tá à ń sọ yìí náà, ó ti dé gbòòrò, ó ti dé oko tí ìyapẹ ẹnu àwa mùsùlùmí sì ń dìdójú ti fún wa, tá à ń wà nínú ìlú kan máa gbà àwẹ̀ ẹjọ́ 2, kódà 3 ń gbà mí.
ọ̀dàn
Àwọn kan bẹ̀rẹ̀ lánàá, àwọn kan bẹ̀rẹ̀ lónìí, àwọn kan bẹ̀rẹ̀ lọ́la. Ó ti di mess. Kìí ṣe mess lójú àwọn kèfèrí nìkan, ó sì di mess àdínì.
Lórí àwa gan.
Torí ìtìláàfù tí kìíní yẹn bí sí wa lára, ó burú jáì.
Hayyakumullah.
Islam ò sì fẹ́ ìtìláàfù. So tí wàá di pé ká tún rọ́jà àǹtẹ́nu tí kò sí tẹ́lẹ̀, ká rọ́jà Àjóná ṣé kò sí
Ká tún gbé yẹ̀wò. yá review ẹ̀.
Ọ̀nà tá work around ní
inú agbọ́nrin yìí ni.
Nínú mátà yìí. So wallahu alam, mo appreciate ọ̀rọ̀ ìṣèhádùn àwọn afáàtà sọ pé ẹ̀tìmọ́ọ̀dù ká gbára lé hisabu falaki. Tí hisabu falaki bá sọ pé oṣù ò ṣeé rí, tó bá ní oṣù ò ṣeé rí lásìkò báyìí, ó dásìkò báyìí kẹ́ ẹ tó lè rí, ẹyin jú yìí ò ṣeé rí, oṣù ó jáde, kò sí ti ń jẹ́ pé oṣù yìí jáde, rírí nìkan náà ní dá iṣu lẹ̀. Kò tí ì ṣe é rí nígbà báyìí, kò sí ẹyin jú tẹ́ fẹ́ fi rí. Ẹyin jú lànàbì ní a fi rí. Ẹ á disagree, àṣetán àti fẹ̀yìn jú rí, àmọ́ o àsìkò tẹ́yin jú ṣe é rí, starting from this time to this time, mo nínú musalamọ́ọ̀tù ìmọ̀ yìí ni kìíní wa ká pe ìmọ̀ tí ẹnu wa kò síbẹ̀ tó yẹ sí pé chance pé ó lè jẹ́ mistake Ah, bóyá 1%.
ó kéré.
Ká pe irú ìmọ̀ yẹn nírọ́. Islam yìí sábà sọ̀rọ̀ bá wọn.
Hayyakumullah.
Islam yìí sábà sọ̀rọ̀ bá wọn. Ká wá lòdì sí làákàyè níbi nǹkan tẹ́ pé kíní ìgẹ́gẹ́ kìí ṣe máàtù tààbùd, ká wá oṣù yìí ṣe ìbáàdà bìdáàtì wàsílà ní fún ìbáàdà, hukumu wádìí ni, kìí ṣe tẹkìlífì.
Fún ìbáàdà Akramakumullah.
Dùkúlù ṣáhìrì Ramadan kọ́ lẹ́sìn, sọ́wọ́mù Ramadan lẹ́sìn.
Sọ́mù Ramadan gangan ni.
So ká ṣe ìthbátù pé a rí oṣù àròṣù, òun gangan kọ́ lẹ́sìn, òun la fẹ́ fi ṣe wàsílà lọ sínú Ẹ̀sìn.
lọ síbi ká gbà rẹ̀.
Irú tó bá ti jẹ́ àwọn àkàmù wàsà ìlíyà báyìí, ìṣtìhádù wà láòdì bẹ́ẹ̀.
Akramakumullah.
Kì í ṣe tàwkìfíyà pa gbọ́dọ̀ stick to.
Àfi ká fojú rí.
Àwẹ̀ la gbọ́dọ̀ gba tàwkìfíyà.
Bẹ́ẹ̀ni.
But bá a ṣe rí oṣù tá a fi wá wọnú bá dà tí ń jáwẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bá a ṣe rí oṣù yẹn, ìṣtìhádù lè wà ń bẹ̀ níbàámu pẹ̀lú zamani tá ń lò lọ́wọ́. Ìmọ̀ wa sọ pé kò ṣeé rí. Ìmọ̀ yẹn náà lọ sọ fún wa pé tí Ramadan bá di 15, ẹnìkan ò gbọ́dọ̀ sọ pé òun róṣù, tí gbogbo ò ní ẹnu ó papọ̀ láti pè ń wèrè, àbí bẹ́ẹ̀ kọ́? A ní lọ tún oorun sùn, oṣù kọ́ lórí nǹkan mi lórí. Kí ló ṣe ìsìbátú ilé yẹn fún wa? Ìmọ̀ kan lájọ mọ̀ débẹ̀ tẹnu wa kò sí. Tí Ramadan bá di 21, tẹnìkan bá lóun róṣù Ṣàwálì, a ní kí ọ gbádùn, torí yẹkínu sì wà pé ò lè rí nísìnyí.
O lè rí táìmù.
Tó bá di 27, kò tí ì lè rí. Tó bá di 28, kò tí ì lè rí.
Ó di 29.
Tí ìmọ̀ bá tún wá sọ fún wa pé 29 yìí náà sẹ́, àní oṣù kò ṣeé fojú rí.
O ṣe o lè rí oṣù.
Fún ọ láti fojú rí, ó dìgbà báyìí sí ìgbà báyìí, ẹ wá fojú wa nígbà náà. Ẹni bá lóun rí kọjá gbọ́, àgbà rẹ̀. Ẹni bá lóun rí kọjá gbọ́, aṣọdún. So tí ìmọ̀ yẹn bá sọ pé kò tí ì ṣe é rí, ẹ̀mí mi fà mọ́ pé ká mọ́ sọ pé tí ìmọ̀ yẹn bá wò, ká mọ́ sọ pé tí ìmọ̀ yẹn bá wò.
Ká má gbẹnu rẹ̀ sọ́hùn.
Kí ló fà á ni pé tẹ́jìrìbà náà tún wá jẹ́ ara pọ̀lọpọ̀ àwọn èèyàn tán ń rò pa àwọn oṣù tí wọ́n rí. Eríṣiríṣi ìtàn bẹ́ẹ̀ là ń rí àti reality bẹ́ẹ̀. Ó rò pé òun róṣù, kò rí.
Kò rí nǹkan kan.
Ẹ bàbá arúgbó kan, àsìkò sẹ́yìn náà wọ́n rò kọ́ ni wọ́n ní ó bá dé olóhùn róṣù, àgbàlagbà arúgbó, àwọn arábì ni. Ní sẹ́yìn náà wọ́n rò bá mú kíni ewu irun funfun kan náà, àwọn funfun rẹ̀ ó ti já sí bí ojú rẹ̀ báyìí. Ó rọra bá mú kúrò níbi ojú rẹ̀. Ó ní bàbá aṣọ tún wò sórí àbórí, ó lóun ò rí mọ́.
Bó wà ní? Ètò
Àwọn èèyàn ń róṣù nù kànga, wọ́n ń rí lẹ́niwẹ̀ẹ́ náà bí tọ́fọ́ ni.
Unfortunately, kódà ní north ní Nàìjíríà, mo rí i gbọ́ pé ó tún sí láwọn family tán máa róṣù, oṣù tẹ́ sí pé kò ní àlùalá tán máa ń ṣe kán tó rí.
Kò sẹ́ni tí ò lè rí.
Àti ìbá ṣe pé ṣàhádà Kírísítẹ́nì ò ṣe é gbà, Kírísítẹ́nì lè bá wa rí.
Hayyakumullah.
Kì í ṣe pé kó ké pẹ́ńtà moment tán máa rí ni, ó dẹ̀ ní ìdojú tó sharp. So wọ́n tó bá kàn ṣe kò ń gẹ̀ rẹ̀ lásìkò tó jáde, lásìkò tí ibi títí máa ń jáde, kò sẹ́ni tí ò lè rí.
lásìkò gbà yẹn, Àwọn yòókù gbọ́.
So yóò ṣe wá di tí family kan máa rí tó ti wá ní nákàlí tán máa ń sá, ó ti láwọn tìró tán máa lé, ó ti wá di ritual.
tọmọ fi ń wò
Amúr hissi kìí ṣe amúr gẹ́bí lọ́rọ̀ oṣù rírí ní northern. Tí wọn náà bá rírú ẹ̀, yóò kú ọ nira ọdọọdún wọn àdé wọn làwọn tó sì rí o.
Àwọn yìí kan náà sì ni.
Àwọn yìí kan náà sì ni wọ́n rí lódò gbà.
Ìyẹn tẹ́lómi bá rí wọn àti wọn.
So ìwọ̀n ó jẹ́ wọn dáùtù Ramadan rẹ̀. So tíyẹn bá tó bá rí bẹ́ẹ̀, ntí ìlàkà ìbá àfìbátà tá a lè rí pé yẹ kíìnù ni, bá a ṣe amálà dájọ́ ẹ̀sìn ni pé wọ́n yẹ kọ́yìn sí irú nǹkan bẹ́ẹ̀. Inú àwọn àfáà tí wọ́n sọ, inú àwọn Ṣàfi'íyà tí mo ní ohun wọn ò nípa àlè ṣe ìtìmọ́dù ìsáàbù falaki, ṣe Ibn Surayj kọ́ ni, àtàwọn mìíràn náà bẹ́ẹ̀ tí wọ́n sọ bẹ́ẹ̀.
Ohun wọn ò gòkè.
Mo rò pé a lè ṣàǹfààní bí a lè ṣàǹfààní tó kò yẹ rọrùn láti khalafa àwọn madhahibul arba'a, àwọn àyímọ̀ wa nù àtó nǹkan kan nínú ẹran àtúgbà ìgbásẹ̀ ẹsẹ̀ wọn. Àmọ́ bóyá tán bá live lásìkò yìí, bóyá bóyá àwọn náà tún wò, especially tí fisco ti pọ̀ láwùjọ, àwọn èèyàn tí wọ́n ní tí wọ́n láwọn rí.
bí àwọn náà change opinion wọn.
Àmọ́ o, sẹ́ni tó wá follow madhahibul arba'a, táwẹ̀ rẹ̀ instead 30 wá jẹ́ 29, wọ́n á ní àwẹ̀ rẹ̀ ò pé ìgbàkúgbà nígbà rárá o.
Akramakumullah.
Valid Ramadan nígbà. Ṣé nọ́mbà yìí lọ́lọ́run fẹ́ lò ní? Bàbá ntọ́lọ́run fẹ́ lò ní pé ṣé o ṣàṣeyìgùn, ṣé tó bá ti rá tó tó ní pé tí wọ́n jíṣẹ́ ànábì fún mi ní pé kí n gbà báyìí.
Kí n sì rí.
Fákúdùrú làwù.
Fákúdùrú làwù.
Àbí kárí ni wọ́n ní ànábì sọ. Ibn Umar ló wí bẹ́ẹ̀, Náfíù ló ní Ibn Umar ló wí bẹ́ẹ̀, Málíkì ní àwọn tó ní àbá ti rí lèyẹn wíwájú Ọlọ́run, ó ti rí nǹkan wí, kì í ṣe pé gbọ́dọ̀ wá, gbọ́dọ̀ wá, gbọ́dọ̀ wá.
Ló sọ pé Ó ti láwíjàre.
Ó sì hẹ́n. Ṣé nọ́mbà yẹn lọ́lọ́run ó ní ihò kan tí ń fi Ramadan wá di pé ihò 30 tí ó bá ti wá Ramadan
Tí wàá ti pé 30, ó ti dínkù o.
So ẹni bá gba 29 bihadal ijtihad alladhi alayhi fuqaha'ul umma, àwẹ̀ tó lálàáfíà lọ́gbà.
Hayyakumullah.
Ká mọ̀ mọ̀ fi gbogbo eléyìí ò mẹ́kì fáwọ́dọ́ mọ́. Ẹni bá wá rò pé náà ó dá wọn lójú pé ẹ̀ tí lè róṣù kẹwàá lẹ̀ tí rí kóun máa jọ̀sán Ramadan, kóun máa sọdún, tóun sì mọ̀ nínú mọ̀tọ́lọ́run fi mọ̀ òun nípa falak àti nùjúmù pé oṣù yìí ò ṣe é rí, ń gbóló tí wàá rí i. À ń bọ̀sibọ́sí ọ̀nà ibi tó tún kọjú sí ipò tí rí oṣù yìí yọ ń bẹ̀ wọn, oṣù yìí yọ ń bẹ̀.
Kí wàá lòun wò?
Mo ní wọ́n ti wá rí tó wá fẹ́ ní ẹ̀kínú pé kìíní yìí gálàbà àlàdọ́nìhì anahu khata fúnrú ẹni bẹ́ẹ̀ láti sọdún. Kódà àwọn àfóhùn fi kí wo ní ara àwọn àfáà tó ní kò gbọ́dọ̀ sọdún pẹ̀lú àwọn mùsùlùmí yòókù, nítorí kí ni ìmọ̀ rẹ̀ fi mọ̀ wípé ìjọ Ramadan níjọ́ òun fún láti máa jọ̀sán níjọ́ tó mọ̀ ìpè Ramadan lélẹ́yìí lọ́dọ̀ tèmi, ó dá mi lójú bẹ́ẹ̀, Ọlọ́run fi mọ̀ bẹ́ẹ̀ mọ̀ mi, ó gbọ́dọ̀ ló ń tọ́ mọ̀ kí wọn náà ló ń tí wọn náà Ẹ̀ mọ̀ ẹ̀yin ẹ̀ sọdún kóun má bàa ń ṣe.
ọjọ́ mọ̀. Òun wà gbàwẹ̀ ńjọ́ òun.
Kọgbà rẹ̀ jọ, àmọ́ o kọ́ mọ̀ da ọ̀dọ̀ ṣe ní ṣíṣe pé èmi náà wá fẹ́ sọdún tèmi báyìí, ìyẹn ní ṣar. Ṣé ó ní wọ́n ṣe máa ń mánéjì khilaf nínú ọ̀rọ̀ ẹ̀sìn? Nítorí pé Ẹ ìmọ̀ àlùmọ̀ gbọ́dọ̀ fọ́ sí méjì, and at the same time kálukú gbọ́dọ̀ lo òdodo tí Ọba mọ̀.
Ó gba ìlà. ó bá ń bẹ lọ́wọ́ rẹ̀.
So tí àlùmọ̀ bá ní olórí tí ń pàṣẹ wa tó jọ̀gá ẹni ló wà ní position, irú Nàìjíríà ní àní sultan.
Sultan.
So ẹ jẹ́ kí sultan ó decide fún àwa mùsùlùmí. Tí wọ́n kan bá wá túmọ̀ nǹkan kan tó yàtọ̀, communicate sultan, má communicate àwa nas.
Ó ti ń dá aláàmú báwọn.
Torí ẹ̀hẹ́n tí kò wá sí dàlá fìtínà nìyẹn. Aṣáàrù alkhilafu shar. Ká gbààwẹ̀ ká máa kí di méjì, aburú tí ń bẹ ń bẹ ju aburú kí Ramadan wa máa pè tá a ti lọ. Aburú ká jọ̀sán Ramadan kó dínkù, ká sì láwùjáde wọ̀nyí lọ́wọ́ tá a lè gbé déwájú Ọlọ́run, a ó fúyẹ́ sí kí sáfù mùsùlùmí ó pín sí méjì.
Ó pín sí méjì lọ.
Sultan àbí right person la máa communicate dọdún tọ́lọ́run bá tó ní ó gbọ́ wáyé.
Allahu akbar.
Bó ṣe yẹ kó rí nu. Ebi Abdullahi ọmọ Mas'ud radiyallahu ta'ala Ó ní gbàtán dé Mínà ní àsìkò khilafa Uthman radiyallahu ta'ala anhu.
Ta'ala anhu.
Uthman wá fẹ́ kírun fún wọn Mínà. Uthman wá ń kí i pé ní mẹ́rin mẹ́rin, òpó mẹ́rin. Ó sì sọ́hà lọ́dọ̀ Abdullahi ibn Mas'ud pé níjọ́ táwọn bá Nábì ṣe hajj yìí o, rákà méjì ní Kí ń bì ń sọ jáde fáwọn èèyàn tán gbọ́ pé mẹ́rin kọ́ là Nábì kí ń bì.
Báyà méjì ló kí.
Àwọn wàá ṣèkọ́ ọmọ tí wọ́n gbérùn dìde lòun náà bá wá jọ méjì ní mẹ́rin ní Ó bá àwọn èèyàn kí.
Mẹ́rin ló kí.
Àwọn èèyàn wá wọ́n dà pé ah, Ṣé bó ní méjì ni wọ́n expect ẹ̀ kóun náà dájẹ́ mọ́ tiẹ̀ lẹ̀.
Ṣe bó ní méjì? Ó dá tiẹ̀ kí.
Ọ̀nà àwọn òun sì gbà pé méjì ni, òun ò kúrò lórí opinion, àmọ́ al-khilafu shar, kó wọn máa dá tòun kí aburú ni.
Ọmọ faluma nàbí sí méjì.
Ayiwa, so ká mọ bí yẹn ṣe máa lo marjuh káfí rajihu lẹ̀ nítorí maslaha rajiha.
Nítorí Maslaha.
Maslaha wo ló tó maslaha wahdatul muslimin?
Kò sí.
So then tí àwọn ìlú tí kíní mọ̀tọ́lì wọn bá wá jẹ́ yọ̀kan, kò sóore níbi ká máa gbààwẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀, tá a mọ̀ pé mọ́tòláhùn kan náà là ń ṣí ẹ̀, especially ayé tuntun wá lu jára wọn.
Jára wọn.
Ó ti kúrò ní pé Ibn Mas'ud wà ń ṣàmù kíní kan, àwọn kan wà Mọ̀dínà, wọ́n mú àwẹ̀ níjọba yìí, àwọn ará Mọ̀dínà mú àwẹ̀ ìjọba, àwọn ọjọ́ yẹn kò sí communication, ìlú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Tó lè jẹ́ kọ́ mọ̀ tiẹ̀ mọ́ síra wọn. Táwọn ìlú yìí mọ̀
So bẹ́ẹ̀ tí gbogbo ìlú tó jọ ní bọ́dà papọ̀ tá a ní mọ́tòláhùn kan náà. So èmi ò rí justification fún bí ìyìn rí justification fún ká máa gbààwẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ló kọ pé ìlú wọ ọ̀tọ̀ọ̀tọ̀. Èbó ló bá wa pín ilẹ̀ ńlẹ̀. Ṣé nígbà tó ti wá pín, wọ́n ti pín Ramadan pẹ̀lú ẹ̀. Ará àdí ìrókò nísìn àtàrà Kútọ́nù èyí tí ń bẹ láàrin wọn, bọ́dà kínkínní o Kan wá nígbà tí èbó ti bá wa pín báyìí hùn, Ramadan wa náà ti pín báwọn.
Ìlú là kínkínní. Tó ṣe ṣe kẹ́yìn róṣù ìgbà ká mọ́ róṣù ìgbà.
So nígbà pé ojú sánmọ̀ kan náà ni à ń lo, mọ́tòláhùn kan náà là ń lò, so ó yẹ kí
Ó yẹ kí ṣọ̀kan lè wà.
Kò yẹ ṣe pé kó wà ní gbogbo àgbáyé, bẹ̀tẹ̀ kó wà láwọn ibi tí wọ́n bá ti ń lo mọ́tòláhùn mọ́tòláhùn kan náà. Bí àwọn àkàmù dukhul fi Ramadan ṣe rí nu, àwọn Màlìkíyà wa ní ṣáhìdù 12 nídìí tí ó roṣù
Tí ó róṣù yẹn.
Kó tó di ipá bẹ̀rẹ̀ Ramadan. Àwọn Ṣàfi'í yóò ní ẹyọ kan ti tó.
Ẹ̀yàn kan.
Abu Hanifa ní tó bá yẹ kójú sánmọ̀ clear, ẹyọ kan méjì ò tó.
A gbọ́dọ̀ ráwọn púpọ̀.
Ẹ gbọ́dọ̀ pọ̀ torí pé a ó símílà sí mọ́bdà òtẹ̀ wọn mọ̀ bí hilbalwa. Pé tí ojú púpọ̀ lè rí ni yóò ṣe wá jẹ́ méjì péré ní òru.
Ẹ̀kan ní wàá gbà wá pé òun orí náà.
So Àwọn Ṣàfihàn àtẹnitẹnì kan ti tó ní ihtiyatan lid-dukhul fi Ramadan.
àwọn orí kìíní kan.
Pé láti Láti ṣe ihtiyatu pé àìbá mọ̀ kó máa jẹ́ pé àmọ́ ìjọsìn Ramadan.
Àkóyawọ́. Ramadan.
So àmọ́ bá jẹ́ pé a fẹ́ jáde nínú Ramadan ni, àti Ṣàfihàn o àti Malikiya, Wọ́n panupọ̀ sí pé a ní di ẹlẹ́rìí méjì kó tó di pé a ṣe ìfìbátú pé ọdún ti wọlé.
Gbogbo wọn panupọ̀. حياكم الله. وحدثني عن مالك عن عبد الله بن دينار عن عبد الله بن عمر أن رسول الله صلى الله عليه وسلم قال: الشهر 29، فلا تصوموا حتى تروا الهلال، ولا تفطروا حتى تروه، فإن غم عليكم فاقدروا له.
Allah Nabi sallallahu alaihi wasallam sọ pé n tá ń pè lóṣù o tí san wà ń ṣòro 29 days.
لا تصوموا
Fala tasumu hatta tarawul hilal, ẹ má gbààwẹ̀ àfi kẹ́ ẹ rí i pé róṣù.
ولا تفطروا حتى تروه.
Ẹ sì má túnu títí tẹ́ fi rí i pé ẹ rí oṣù.
فإن غم عليكم فاقدروا له.
Fa in gumma alaykum faqduru lahu. Ẹ̀ 32 sẹ́yìn wọn náà ni.
وحدثني عن مالك عن ثور بن زيد الديلي عن عبد الله بن عباس.
Àwọn ìlú kan ń bẹ, irú Malaysia nísìn, ìjọba bẹ̀ntànpín tí ń sọ lẹ́ẹ̀kan pé nǹkan pè níjọba, wọ́n máa ṣe hasmu khilafu. Ẹ̀yìn kan sọ èyí ń ibi táwa fẹ́ dúró sí ni, tíjọba bá sì sí níbi òun dúró sínú.
Àbí kò sẹ́lómi.
Ẹ má dàsá fún mùsùlùmí rú. Tí ó bá sí ìjọba, ẹni tó bá kù ló lórí.
Òun ni.
Ìjọba Malaysia, àwọn ṣe ìtìmọ́dù sáàbù falaki ni kíráàmù dánù tó dé, gbogbo ní ti mọ kàlẹ́ndà àjọ tí ó dé, kò sí pé ń jò wọ́n ń róṣù àbí kí ni, àwọn ti kákúlétì ẹ̀ kalẹ̀. Turkey náà ń ṣe bẹ́ẹ̀, gbogbo àwọn ẹ̀nà UAE ò ṣe bẹ́ẹ̀.
Àwọn máa wá oṣù ni, and mostly ìjọ tí Saudi bá declare náà ni UAE náà rí. Pakistan náà wà tí wọ́n lọ́tọ̀ tí wọ́n fi máa sábà yàtọ̀ sí àwọn Khaliji yòókù.
gbogbo
So bẹ̀tẹ̀ àwọn ìlú tó ti mọ tí wọ́n pa irú wọn làwọn Turkey àti Malaysia, àwọn ọmọ ṣe ẹ̀ǹtìmọ́dù hisab falaki.
Malaysia
So tíjọba bá ní táwọn ń lò nù, kò sábúrú kíyàn follow.
Kéèyàn follow tíjọba bá
Ó dẹ̀ wà adbat, ó kó gbogbo ẹnu mùsùlùmí jọ sójú kan náà. So ojú kankan àwọn àrí àwọn kan rí, àwọn àrí inú kànga, àwọn àrí nínú ihò, àwọn àrí ìpín, àwọn kò síbi tí wọ́n ti rí oṣù. Kọ́ lọ́wọ́ ṣàánú wa náà.
آمين. وحدثني عن مالك عن ثور بن زيد الديلي عن عبد الله بن عباس أن رسول الله صلى الله عليه وسلم ذكر رمضان فقال: لا تصوموا حتى تروا الهلال ولا تفطروا حتى تروه، فإن غم عليكم فأكملوا العدد 30.
Hadisi tá a sọ lẹ́ẹ̀kan náà pé.